Ẹ káàsán, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́.
Ẹ káàsán, ẹ̀yin olùkọ́ wa.
Ṣé àlàáfíà lẹ wà lénìí?
Bẹ́ẹ̀ni, àlàáfíà la wà.
Àwọn òbí yín ńkọ́?
Àlàáfíà ni wọ́n wà.
Ó dára jù. Lénìí, kí ni àkọlé iṣẹ́ wa tí a ṣe lénìí?
Dídá àwọn nǹkan àyíká mọ̀ wọ́n.
Mi ò gbọ́.
Dídá àwọn nǹkan àyíká mọ̀ wọ́n.
Dídá àwọn nǹkan àyíká
mọ̀ wọ́n.
Ó dáa, kí wá ní alákọ̀ọ́kọ́?
Ọba.
Mi ò gbọ́.
Ọba.
Mi ò gbọ́.
Ọba.
Kí lẹ pé o?
Ọba.
Ọba. Ha, ó dára. Ó dáa, báwo ni a ṣe máa wá ń kí ọba o?
Kábíyèsí o.
Mi ò gbọ́.
Kábíyèsí o.
Ah, ọba ń kí yín, ó dáa bẹ́ẹ̀. Ó dáa, báwo wá ni ẹ sọ fún mi díẹ̀ nípa ọba?
Ọba ní olórí tàbí alákòóso ìlú. Ọba máa ń dé adé. Ọba máa ń fi ìlẹ̀kẹ̀ sọ́wọ́ àti sọ́rùn. Bẹ́ẹ̀ ọba máa ń mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́.
Àpèjúwe ọba lẹ sọ fún mi yẹn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, olùkọ́ wa.
Ó dáa bẹ́ẹ̀. Ó dáa, kí wá ní ẹlẹ́ẹ̀kejì?
Ẹṣin.
Mi ò gbọ́.
Ẹṣin.
Ẹ sọ díẹ̀ fún mi nípa ẹṣin.
Ẹranko tó wúlò púpọ̀ ní ẹṣin jẹ́. A máa ń lò ó fún aré sísá
àti bí ohun èlò láti gbé wa láti ibìkan dé ibòmíràn. Bákan náà, a máa ń lò ó fún ogun jíjà.
Ṣé ẹ ti rí ẹṣin rí, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ni, olùkọ́ wa.
Kí wá ní ẹlẹ́ẹ̀kejì o?
Adé.
Àdé, kí lẹ pè é?
Adé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́, ẹ sọ díẹ̀ fún mi nípa adé.
Èyí jẹ́ ohun tí àwọn ọba máa ń dé sórí gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀ pé wọ́n jẹ́ ọba.
So tí a bá fẹ́ dá ọba mà, a máa rí i wípé ọba ó máa ń dé adé só. Ó ń dé adé só. Kí wá ní ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́?
Ìlẹ̀kẹ̀.
Mi ò gbọ́.
Ìlẹ̀kẹ̀.
Mi ò gbọ́.
Ìlẹ̀kẹ̀.
Mi ò gbọ́.
Ìlẹ̀kẹ̀.
Ẹ sọ díẹ̀ fún mi nípa ìlẹ̀kẹ̀, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́.
Ìlẹ̀kẹ̀ jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹ̀ṣọ́ tí a máa ń lò nílẹ̀ Yorùbá. Ọba ìlú máa ń lò ó pẹ̀lú nípa fi ìlẹ̀kẹ̀ sọ́rùn àti sí ọwọ́ méjèèjì.
Hàn, ọba ó máa ń fi ìlẹ̀kẹ̀ sọ́wọ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tún máa ń fi ìlẹ̀kẹ̀ sọ́. Àpẹẹrẹ tí a máa fi ń dá ọba mọ̀ ni. Ẹ kúṣẹ́ takuntakun, èèyàn ọmọ akẹ́kọ̀ọ́. Ó dáa, kí ni nǹkan tó kàn báyìí o?
Ìrùkẹ̀rẹ̀.
Mi ò gbọ́.
Ìrùkẹ̀rẹ̀.
Mi ò gbọ́.
Ìrùkẹ̀rẹ̀.
Mi ò gbọ́.
Ìrùkẹ̀rẹ̀.
Ẹ ṣé gan, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́. Ó yá, ẹ sọ díẹ̀ fún mi nípa ìrùkẹ̀rẹ̀.
Èyí jẹ́ ohun àmì ọlá. Ó jẹ́ ohun tí a máa ń rí lọ́wọ́ àwọn ọba ní ilẹ̀ Yorùbá.
A máa ń rí ní ọwọ́ àwọn ọba ní ilẹ̀ Yorùbá, ìrùkẹ̀rẹ̀. Lẹ́yìn ìrùkẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́, kí ni nǹkan tó kàn o?
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Mi ò gbọ́.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Ó yá, ẹ sọ díẹ̀ fún mi nípa ṣẹ̀kẹ̀rẹ̀.
Ohun èlò orin pàtàkì ní èyí jẹ́. Àwọn ọba fẹ́ràn láti máa jó sí ṣẹ̀kẹ̀rẹ̀.
Láti máa jó sí.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Láti máa jó sí.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Kí ló kàn lẹ́yìn ṣẹ̀kẹ̀rẹ̀ o?
Màálù.
Mi ò gbọ́.
Màálù.
Mi ò gbọ́.
Màálù.
Ta ló ti rí màálù rí? So gbogbo ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ lẹ ti rí màálù rí?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ jọ̀ọ́ ẹ sọ díẹ̀ fún mi nípa màálù.
Ẹranko tó tóbi ni màálù jẹ́. Ewéko ni màálù ń jẹ. A máa ń rí wàrà láti ara màálù. Bẹ́ẹ̀ a sì máa ń pa á fún jíjẹ.
Ó a máa pa màálù fún jíjẹ.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ tí ẹ wà níbí lénìí, ta ló ti jẹran màálù rí?
Èmi.
Ah, ẹ ti jẹran màálù rí?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kí lẹ máa ń fi ẹran màálù jẹ? Pẹ̀lú oúnjẹ wo ni ìwọ máa ń fi ẹran màálù jẹ o?
Ẹ̀bà.
Ẹ̀bà. Kí ni ìwọ máa ń fi ẹran màálù jẹ, Fatia?
Ẹ̀bà.
Ẹ̀bà. Ó dáa, kí ni ìwọ máa ń fi ẹran màálù jẹ, Àlíyà?
Ìrẹsì.
Ìrẹsì. Irú ìrẹsì wo? Ṣé ìrẹsì funfun àbí ìrẹsì alásèpọ̀?
Ìrẹsì alásèpọ̀.
Ìrẹsì alásèpọ̀. Èwo ni ìwọ máa ń fi màálù jẹ o, Madina? Ìrẹsì àbí ẹ̀bà?
Ẹ̀bà.
Ẹ̀bà. Ò ṣe é. Ó dáa, Alamin, kí ni ìwọ máa ń fi ẹran màálù jẹ o?
Àmàlà.
Àmàlà torítorí. Ah ah, ẹ káre ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ dìde sókè. Ẹ bá mi fúnra yín ní àtẹ́wọ́ àtàríwó. Ẹ bá mi fúnra yín látẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Ó yá, ẹ jókòó. Ẹ sọ fún mi lẹ́ẹ̀kan sí i, báwo ni a ṣe máa ń kí ọba o?
Kábíyèsí o.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi kí ọba lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Ọba ń kí yín o. Ó dáa, kí ló kàn lẹ́yìn màálù o?
Ejò.
Mi ò gbọ́.
Ejò.
Ejò, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ sọ díẹ̀ fún mi nípa ejò, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́.
Ẹranko olóró ni ejò jẹ́. Ó máa ń fi àyà pa nínú igbó sùúrù tàbí igbó ńláńlá ní ejò máa ń gbé. Àwọn ejò kan máa ń wọnú ilé tàbí ilé tí ó bá wà lẹ́gbẹ̀ẹ́ igbó.
Hàn, inú igbó ni ejò máa ń gbé, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ejò ẹranko olóró ló jẹ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kí ló kàn lẹ́yìn ejò?
Àkùkọ.
Ẹ́ẹ́?
Àkùkọ.
Àkùkọ, kí lẹ pè é?
Àkùkọ.
Ta ló ti rí àkùkọ rí nínú ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́?
Èmi.
Ó dáa, ẹ sọ fún mi, báwo ni àkùkọ ṣe máa ń kọ? Mi ò gbọ́ o. Kí ni ìtumọ̀ tí àkùkọ bá kọ? Kí ni àpèjúwe kan tó ń sọ fún wa o? Ta ló mọ̀ o?
Èmi mọ̀ o.
Ó yá, sọ fún wa.
Allahu Akbar.
Ah, Allahu Akbar. Kúkúrúkú. Ó yá, ẹ wo ìwé yín. Ẹ ṣàlàyé díẹ̀ fún mi nípa àkùkọ.
Ohun òṣì ilé ní akẹ́kọ̀ọ́ jẹ́. Ó máa ń kọ́ láti fún wa ní òye àsìkò tàbí àkókò.
Tàbí àkókò.
Tàbí.
Ìtumọ̀ ẹ̀ ni pé tí àkùkọ bá fi lè kọ báyìí, ó ń sọ fún wa wípé àkókò nǹkan kan ti tó nìyẹn. Fún àpẹẹrẹ, tí a bá wà níbi tí àkùkọ bá wà ní àárọ̀ kùtùkùtù, tí àkùkọ bá kọ, ìyẹn ó tún ṣàlàyé fún wa wípé àkókò ìrun àsùbá tí ó ti. Ó dá o, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́, kí ló kàn lẹ́yìn àkùkọ o?
Ìlù.
Mi ò gbọ́.
Ìlù.
Mi ò gbọ́.
Ìlù.
Mi ò gbọ́ o. Ìlù. Ìlù. Ẹ sọ díẹ̀ fún mi nípa ìlù, ẹ jọ̀ọ́.
Ìlù jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ohun èlò orin.
Ẹ kà á fún mi lẹ́ẹ̀kan sí i.
Ìlù jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ohun èlò orin.
Ẹ tún kà, ẹ jọ̀ọ́.
Ìlù jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ohun èlò orin.
Ta ló ti rí ìlù rí? Kí ni wọ́n máa ń fi ìlù ṣe o?
Wọ́n máa ń gbà.
Wọ́n máa ń gbà.
Wọ́n máa ń gbá ìlù àbí wọ́n máa ń lu ìlù. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìlù ó máa ń sọ̀rọ̀? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tí a ṣe nípa Young Shall Grow tí ó kọjá lọ, a wá pe onílù kan wá síbí báyìí. Ìgbà tí Aliamin tí ó fẹ́ sọ̀rọ̀, kí ni onílù yẹn sọ o? Ó ní gàngàngàn gángan gàngàn gángan. Kí mo gbọ́? Gàngàngàn gángan gàngán. Kí ni ìtumọ̀ ẹ̀? Aliaminu oníròyìn. Nígbà tí ó pe Aliya Ọmọládé Àga, báwo ló ṣe wí o? Gàngàngàn gàngàngàn gàngàn gàngàngàn gàngàngàn gàngàn. Kí ni ìtumọ̀ ẹ̀? Ó ní Aliya Ọmọládé Àga. Ìlù tẹ́ ẹ rí yẹn, ó máa ń sọ̀rọ̀, ó máa ń fi sọ̀rọ̀ àfi láti fi kí àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Lára nǹkan tí a kọ́ lénìí, ẹ jọ̀ọ́, kí ló tún kàn o? Mi ò gbọ́.
Olùkọ́.
Ẹ sọ díẹ̀ fún mi nípa olùkọ́, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́.
Ẹni náà tó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ tó yè kooro.
Akẹ́kọ̀ọ́ ni ta nìyẹn o? Ẹni náà tí ó máa ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ tó yè kòòrò, tó yè kòòrò. Sí ẹ ti rí akẹ́kọ̀ọ́ rí? Ọ̀dà, kí ni ìtumọ̀ akẹ́kọ̀ọ́ ní èdè Gẹ̀ẹ́sì?
Teacher.
Teacher. Níbo la ti máa ń rí àwọn akẹ́kọ̀ọ́ o? Àmì olùkọ́ níbo? Nínú ilé ẹ̀kọ́. Kí ló kàn lẹ́yìn akẹ́kọ̀ọ́? Lẹ́yìn olùkọ́, kí ló kàn o? Akẹ́kọ̀ọ́. Ó yá, sọ díẹ̀ fún mi nípa akẹ́kọ̀ọ́.
Akẹ́kọ̀ọ́ jẹ́ ẹni tí olùkọ́ ń kọ́ ní ìmọ̀ kan tàbí òmíràn
nínú ilé ẹ̀kọ́.
Nínú ilé ẹ̀kọ́. Kí ni ìtumọ̀ olùkọ́ ní èdè Gẹ̀ẹ́sì?
Teacher.
Kí ni ìtumọ̀ akẹ́kọ̀ọ́?
Student.
Kí ni ìtumọ̀ ilé ẹ̀kọ́?
Classroom.
Ẹ́n? Ẹ́n?
Classroom.
Mi ò gbọ́. Classroom, ibi tí a ti ń kọ́ ẹ̀kọ́. Ah, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́, ẹ mà ti gbọ́ èdè Yorùbá dáadáa. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó dáa o, ẹ dìde sókè. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún, ẹsẹ̀. Tìrẹ ni Olúwa pátápátá. Ah, mo gbádùn ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ púpọ̀. Ẹ ti ṣiṣẹ́ gidigidi gan lénìí. Mo wá bẹ̀ Ọlọ́run kí ó bá mi fún yín ní ìmọ̀ tó pọ̀. Ẹ ṣàmín.
Àmín.
Ẹ jókòó. Ẹ má gbàgbé, àsìkò ilé ti fẹ́ tó báyìí. Tí ẹ bá ti dé ilé, ẹ rántí sọ fún àwọn òbí yín kí wọ́n máa sọ èdè Yorùbá sí yín, kí ẹ̀yin náà dẹ̀ máa dá wọn lóhùn pẹ̀lú èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló gbọ́ èdè Yorùbá, ṣùgbọ́n àwọn òbí ò kì í sọ sí wọn. Àwọn ọmọ míì dẹ̀kẹ̀ wà, wọ́n gbọ́ èdè, wọ́n dẹ̀ lè sọ, bà wọn ò kì í sọ. Gbẹ̀yìn ọmọ akẹ́kọ̀ọ́ tiwa ń bíbà yìí, kí ẹ gbọ́, kí ẹ lè sọ, kí ẹ dẹ̀ lè máa mú lò lásìkò. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ tẹ́wọ́ ká ṣàdúrà. Ọlọ́run jọ̀ọ́ gbàdúrà wa.
Àmín.
Ọlọ́run jọ̀ọ́ ṣàánú ẹ fún wa.
Àmín.
Ọlọ́run jọ̀ọ́ fún wa lówó.
Àmín.
Ọlọ́run jọ̀ọ́ fún wa ní ìmọ̀ tó pọ̀.
Àmín.
Ọlọ́run jọ̀ọ́ fún wa ní owó tó pọ̀.
Àmín.
Kó fún wa ní ẹ̀mí gígùn. Kó dẹ̀ jọ̀ọ́ kó fún wa ní àlàáfíà. Gbogbo yín, ó yá, ẹ ka Súrátù Káwọ́sára ká gbọ́.
Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Báwo la ṣe fẹ́ kí ọba lẹ́ẹ̀kan sí ká tó dìde o?
Kábíyèsí o. Ọba kì í.
Ẹ bá mi kí ọba lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o. Ọba kì í.
Ó kẹ̀kan o.
Kábíyèsí o.
Ó dìgbà Olùkọ́, ẹ̀hẹ́n, k'Olúwa ṣọ́ wa, ká fire pàdé ẹ, ó dìgbà. Ẹ̀yin olùkọ́, k'Olúwa ṣọ́ wa, ká fire pàdé